الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. المشاهدون الأعزاء، الإخوة المسلمون، السلام عليكم ورحمة الله وبركاته. A kí Ọlọ́run, ọba gbogbo àkókò, ọba tó ní gbogbo ohun tí ń jẹ́ ètò, ọba tó ní gbogbo ohun tí ń jẹ́ ọlá, ọba táàrí nǹkan kan fi jọ, táàrí nǹkan kan fi wé, ọba tí kìí kánjú, ọba tí kìí kágara. Ọba tí ṣe àwọn ẹrú rẹ̀ kò lé nǹkan kan kún nínú ọlá ẹ̀, àìṣe wọn ò sì dín nǹkan kan kù nínú ọlá ẹ̀. Ọba tá ìbí lẹ́jọ́, Ọlọ́run gba kíkí wa o, Ọlọ́run kò gbọpẹ́ wa o, Ọlọ́run má da ìbádà wa lù wá láyà o. Wàá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, ẹni tó ṣe ń gbé èèyàn ò ní máa fẹ́ràn rẹ̀ kó máa tọrọ ìkẹ́ fún, àyàfi kó máa lékún lẹ́ni tí Ọlọ́run máa nífẹ̀ẹ́ sí, tọ́lọ́run máa ṣìkẹ́lẹ́ lórí. Ọlọ́run bó ṣe ṣe ànábì tí kíkẹ́ yóò máa bá ní gbogbo ìgbà, dákun lékún ìfẹ́ ànábì lẹ́mìí wa sallallahu alayhi wa sallam, wá ṣe wá lẹ́ni tí ó jèrè ìfẹ́ náà láyé àti lálùkìyà. Ẹ̀yin ọmọ ya wa mùsùlùmí, pàtàkì jùlọ tájọ́ ń sọ èdè Yorùbá káàkiri orílẹ̀ ayé, ibi yóò tẹ́ tí ń wò wá, tẹ́ ń gbọ́ wa. A kí yín ní kíkí ọlá, a kí yín ní kíkí ọlá, kíkí tá a ràn kan pé ká kíra wa tó bá dijọ́ gbé dal-qiyama ní pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
A kú ìmọ̀ bá wa ká lọ lórí ètò Sunna TV Yorùbá, pàtàkì jù níbi àwọn ẹ̀kọ́ tó tan mọ́ ọ̀rọ̀ ọdún. Atọ́ ọlọ́dọ̀ Ọlọ́run kó jẹ́ kí ọdún náà kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa dáadáa. Ọlọ́run jẹ́ kí ọdún náà kó dùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ihun tá a fi ń ṣe ọdún, Ọlọ́run kó pèsè ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Máa ṣe eléyìí láṣẹ mọ́ fún wa. Tá a bá ṣe é, wá gbà ní iṣẹ́. Ọlọ́run rẹ̀ Ọlọ́run. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́. Àpadà sí ibú, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wọn níbẹ̀. Àwọn ọmọ ìyá wa tí wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀, tí wọ́n náwó nára lórí kí ó lè máa wúlò, kó máa ṣàǹfààní fún Islam, má kọ̀dí àyè má ṣe sí wọn o, má bà rìsíkì wọn jẹ́ o, àlékún kó bá wọn. Ọlọ́run rẹ̀ Ọlọ́run. Bá àforíjì àwọn òbí wọn lálùkìyámà, wáyé àwọn ọmọ fáwọn náà. Gbogbo àwọn aṣáájú wa, bẹ̀rẹ̀ látòrí Dr. Abdulrahim àti gbogbo àwọn àfáà tí ń wá síbí wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn mùsùlùmí. Ọlọ́run, abẹ́ àtún ẹ̀bẹ̀, àfi ògo rẹ̀ fi bẹ́ẹ̀. Dákun, má jẹ́ kí àṣìṣe àìlèṣe má jẹ́ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run rẹ̀ Ọlọ́run. Ọlọ́run wá tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa níṣẹ́, wá jẹ́ pẹ́ lórí ìlànà náà. Allahumma amin. Ẹ̀yin mùsùlùmí náà, kí alájókòó tì, kí là ń gbọ́, ṣé yìí ló kàn? Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ Ìsìlámù yìí. Báyà jẹ́ kó ṣe wọ́n lọ. Ní báyìí, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, a sọ fúnra wa pé èyí tí ń bọ̀ náà ni kí ni àwọn ìpenisákìyèsí níbi àwọn àléébù àtàwọn ìṣesí tá a gbọ́dọ̀ ṣọ́ra fún, tó jẹ́ àwọn nǹkan tí a ní ṣàyè rí ládàá pé apaléyà o, ṣùgbọ́n àbùkù díẹ̀ wà lára pé apaléyà. Bí kó túmọ̀ sí pé ládàá náà ní kún tó, bí kíṣẹ́ wa kó mẹ́hẹ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run fún rẹ̀ ò fẹ́ ká ṣe àṣedànù, ló fi já sí wípé kí ni àwọn ohun tá a kórìíra tá a fẹ́ kó máa bẹ lára ẹran tá a fẹ́ pa. Uyubun tukrahu fil udhiya lakinnaha tujzi. Àwọn àléébù kan bẹ, àwọn onímọ̀ ní fẹ́ni tí ó tijú Ọlọ́run tó mọ̀ ń gbọ́dọ̀ ń ṣe òun lóore, akórìíra pé ká bá nǹkan bẹ́ẹ̀ lára ẹran tó fẹ́ fi ṣèjọsìn, ṣùgbọ́n tó bá pa náà ni ó paléyà o. Àkọ́kọ́ tí àwọn àfáà mú wá, òun náà ni maqtu'atul udhuni aw juz'in minha. Kó já sí pé ẹran tá a fẹ́ pa ó ti gé létí, àbí apá kan nínú etí náà ti gé. Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà wọ́n dúró sórí pé ẹran tó gé létí àbí tí apá kan nínú etí náà ti gé tá a fẹ́ fi paléyá, béèyàn bá fi pa, ó wọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó nídìí ká fojú inú wò díẹ̀.
Nítorí pé Anabi sallallahu alayhi wa sallam ó ti gé ọ̀rọ̀ sórí àwọn àlébù mẹ́rin tá a ti kà kọjá nínú ìjókòó tó kọjá lérí pé iléyá ò wọlé tá a bá fi ẹran tí ó ya arọ àbí tójú ẹ dà àbí tí ń ṣàárẹ̀ tó fojú hàn àbí tí làákàyè ẹ̀ tó dàrú tá a bá fi paléyá, kò wọlé yá. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ ni pé afáwa àgbà Ali radiyallahu anhu ó ní amarana Rasulullahi sallallahu alayhi wa sallam an nastashrifa al-ayna wal-udhun, ní pé ànábì kíkẹ́ àtọ́là kó máa bá wọ́n sọ fún wa pé ẹ máa ṣàpọ́nlé púpọ̀ níbi ọ̀rọ̀ tó bá jẹ́ bí ọ̀rọ̀ ojú àti etí lára nǹkan ẹ̀sìn tẹ́ bá fi ṣèjọ́sìn. Ibi làwọn àfáà tí wọ́n ní fadalla ala annahu yujtanabu ma fihi thaq aw shaqqun aw qat'un wa laysa fihi Adamu al-ijza. Ló fi já sí wípé a máa jìnnà sí èyí tó bá ṣe wípé wọ́n ti dá etí lu fún tí ihò ń bẹ lára etí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ tí apá kan tó ti gé lára etí, àbí bẹ́ẹ̀ kọ́ tétí náà tiẹ̀ ti gé kò, àmọ́ kò sí ìtumọ̀ pé kò wọlé yá, kò sí níbẹ̀. Àwọn àfáà pẹ̀lú ìgbìyànjú wọn, wọ́n á ní ọ̀kan wà tó ń pè ní àsàkà, ẹran tó ṣe ń gbé ńgbà wọn bí dídá tọ́lọ́run dá ní pé kò létí, ǹjẹ́ a lè fún un paléyà? Ṣẹ̀sìn mọ́ pé àgbọ́yé ẹ̀sìn wa yìí, àwọn àgbà afáà kan ní gbogbo wa náà ń tẹ̀lé. Ara wọn ni Abu Hanifa àti Imamu Maliki àti Imamu Shafi'i àti Ahmad bin Hanbal. Àwọn lọ síbi wípé ṣẹ̀rí Imamu Maliki àti Abu Hanifa àti Imamu Shafi'i, wọ́n ní tó bá já sí pé ńgbà tí Ọlọ́run bá dá ẹran yìí, wíwáyé tó wáyé kò létí rárá, wọ́n ní a lè fi paléyà. Àmọ́ tó bá létí ṣùgbọ́n ó kéré gan, a lè fi paléyà. Èèyàn dúró síbẹ̀. Nínú àwọn àléébù tí a tún gbọ́dọ̀ ṣọ́ra fún tó jẹ́ àléébù tí a kórìíra tá a fẹ́ kí ẹran wa ní, òun ni maksuratul qarn aw aktharihi. Kárí pé ẹran náà ó ti gé níwo, ìwo náà ti gé pátápátá, àbí èyí tó pọ̀ lára àwo náà ó ti gé, ìyẹn ni pé ó gé kọjá àdájì. Irú ẹran bẹ́ẹ̀ ó paléyà o, ṣùgbọ́n àbújẹkù díẹ̀ wà ń bẹ̀. Èyí tó pọ̀ náà àáfàá náà fẹnu kò sórí pé a lè fi irú ẹ̀ fi paléyà. Àlébù ni, ṣùgbọ́n àlébù náà a kàn kórìíra pé kó má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá wá lọ rí bẹ́ẹ̀, àní gbóǹtọ̀ ń wí. Lára àwọn àlébù tá a lè ṣọ́ra fún òun náà tún lè yí. Àti wípé àwọn àfà wọ́n jẹ́ ká mọ̀mọ́ pé Tí hadith fi wá tí Ànábì sallallahu alayhi wa sallam tó fi sọ fún wa pé dọ́hà bí kabshayn amlahayn aqranayn, níbi Ànábì sallallahu alayhi wa sallam ó pa ẹran ńláńlá méjì tí ń jẹ nínú dúdú, tí ń wò nínú dúdú, tí ń rìn nínú dúdú. Ìyẹn ni pé ọrùn ẹsẹ̀ báyìí ó dúdú, àyíká ojú ẹ̀ méjì nínú dúdú ló wà. Tí gbogbo àwọn sọ̀hábà àti àwọn olùmọ̀lálá, àwọn àfáìsìn, wọ́n dúró sórí wípé iṣẹ́ ẹran léyá, iṣẹ́ kápá ẹran lọ́jọ́ ọdún léyá, ahabbul a'mali ila Allahi azza wa jal yawm an-nahr. Bí yàrá bá níṣẹ́ kan tí ó ṣe ìjọ náà, bó bá ní náfìlà kan tí ó yàn ìjọ náà, kò síṣẹ́ tó dùn mọ́ Ọlọ́run tó ń pé kéèyàn pa ẹran ìjọ náà. Àti pé tó bá dijọ́ gbé dàlùkìyámà, orí ìṣesí, orí àwòrán, ìròyìn tí ń bẹ lára ẹ̀ tá fi pa yóò padà wá bá wa láti lè fi gbẹ̀san. Àti pé bẹ́ẹ̀ yẹn ṣe yáyì, bó ṣe kún tí ò lálébù kankan tá a fi ń dúnbú ẹ̀ báyìí, lọ́lọ́run ti tẹ́wọ́ gbà á kí ẹ̀jẹ̀ náà tó máa kalẹ̀. Àwọn àlébù mìíràn tó wá wà tó ṣe wípé tó bá wà lára ẹran náà ni kò tiẹ̀ ṣe nǹkan kan. Tó bá wà lára ẹran kò ṣe nǹkan kan. Lápèjúwe, àfáàní uyubun la athara laha la yasihhu an-nahyu anha lakinnaha tunafi kamal as-salam. A ní ṣeré wọ̀ fáwọn èèyàn, kò nípa kan tó fẹ́ kó níbi gbígbà àti mọ́gbà tọ́lọ́wọ́n bá ó gbaṣẹ́ àbí kò ní gbaṣẹ́. Ṣùgbọ́n ń jẹ́ ká mọ̀ pé iṣẹ́ náà fún rẹ̀ irinṣẹ́ ta ló kún tó náà. Ó tọ́ tá a fi paléyà, kì í ṣe wọ̀. Wọ́n ní irú àwọn àléébù wo ni? Alhatma allati la asnana laha, kárí ẹran àbí ràkúnmí àbí màálù tó ṣe pé kò léyìn, kò ní eyín. Walbatra, àbí tó ṣe wípé wọ́n ti gé ní irù. Waljadaa, àbí tó gé nímú. Gbogbo àwọn èyí tá a kà yìí, àwọn àléébù ni tó ṣe wípé tó bá wà lára ẹran, kò kó bá ẹran náà níbi ká fi paléyà o. Ṣùgbọ́n ó fi hàn wípé ẹran tá pa kò kún tó bí tẹni tí ò lórú ẹ̀ náà. Ọlọ́run bá sì ní pé kí ni ká máa ṣàpáǹtètè lọ síbi tó lọ́lá ju pé ká máa ní wo má jẹ́ ìdààmú ara mi èyí tí mo rí náà. Ọlọ́run gbà bẹ́ẹ̀, ká má ṣe ìjọsìn bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ó tún wá kó àwọn nǹkan míì kan táwọn onímọ̀ tán pè wá sákìyèsí ní pé ká ṣọ́ níbi ẹran tá a fẹ́ pa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ṣe rí dáadáa ṣíṣe, gbogbo nǹkan ló tọ́ pé ká ṣe dáadáa fún gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Ọlọ́run àti àsọsílẹ̀ rẹ̀ fún wa nínú àwọn ọ̀rọ̀ rẹ̀.
Ànábì ní ǹjẹ́ látara bẹ́ẹ̀ o, fa idha qataltum fa ahsinul qitla wa idha dhabahtum fa ahsinu dhabha wal yuhidda ahadukum shafratahu wal yurih dhabihatahu. Nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́ tá a bá fẹ́ pa ẹran, ká pa dáadáa, ká má jẹ ẹran ní àfipá, ká má ní lára fipá, ká ṣe dáadáa nígbà tá a bá fẹ́ pa ẹran náà. Nínú dáadáa náà, òun ni ká kọ́kọ́ ṣe bísímìlá ká tó pa ẹran. Láì jẹ́ bẹ́ẹ̀, aṣọ ẹran náà di èèwọ̀ fẹ́ni tó fẹ́ jẹ. Nítorí pé Ọlọ́run ní wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi wa innahu lafisq. Ẹran táwọn bá dárúkọ Ọlọ́run ọba tán bá fi pa, ẹ gbọ́dọ̀ jẹ o, ẹ̀yin mùsùlùmí, ó ti di kífà. Bákan náà, wal yuhidda ahadukum shafrata, ọ̀bẹ àbí idà tẹ́ ẹ fẹ́ fi du ẹran, yálà ẹ fẹ́ du ni bá a ṣe ń dú màálù tá à ń du ẹran, àbẹ́ ẹ fẹ́ gun gẹ́gẹ́ bá ṣe ń gún ràkúnmí, ẹ jẹ́ kí ọ̀bẹ ni àbí idà ni ẹ jẹ́ kó mú dáadáa, kó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbé sí báyìí yóò máa gé lẹ́ẹ̀kan náà. Yàtọ̀ sí ọ̀bẹ tá a gbé sọ̀rọ̀ ẹran, a máa fa lọ fábọ̀ fa lọ fábọ̀, ẹran ni ó máa rí nira, kò ní gé, atúyọkọ atúlọ tún pọ́n lára ògiri, atúpadà wá. A gbọ́dọ̀ ṣọ́ra fún rẹ̀. Wal yurih dhabihata. Bákan náà, ẹgbẹ́ nǹkan kan máa ń ṣẹlẹ̀ tá a bá pẹran bù ṣe, a wá gbé ẹran ni a gbókúta lé lórí kó mọ́ mìíràn, àbí a dì í dídí pa kó mọ́ mìíràn. Ànábì la gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Tẹ́ bá pa bù ṣe, ẹ filẹ̀ kó jàǹpátá kó rí o ìrora bíbọ́ ẹ̀mí. Ẹ filẹ̀ kó jàǹpátá, kó jura kó jura títí kó fi tutù fún rẹ̀. Nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣọ́ra fún, tá a jìnnà sí nígbà tá a bá fẹ́ pa ẹran, òun ni wípé ká má jẹ́ kí ẹran tá a fẹ́ pa kó rí ìnira. Ká pọ́n ọ̀bẹ tá a fẹ́ fi pa ẹran. Tá a bá sì pa á, ká fẹ́ràn náà lẹ̀ kó jàǹpàtà títí yóò fi tutù. Nínú àwọn nǹkan tá a tó gbọ́dọ̀ ṣọ́ tó jẹ́ ìdá, tó jẹ́ ohun tá a kórìíra, òun ni pé kẹ́ran má ti tutù, ká sì mú ọrùn ẹ̀ ká yí lẹ́ẹ̀kan náà ká ṣẹ́ kó. Ìnira ni kò dáa. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹran náà ò tí ì tutù dáadáa, a sì bẹ̀rẹ̀ sí ní máa ya awọ lára ẹ̀ lẹ́ẹ̀kan náà, a tọ̀bẹ bọ́, a bẹ̀rẹ̀ sí ní máa lẹ́ẹ̀kan náà ta du tí ẹ̀jẹ̀ jáde báyìí, ó sì kù tí ń mira tí ń já pátá lẹ́ẹ̀kan náà, a ti bu awọ lára ẹ̀. Ẹran ni ó rí ìnira torí ẹ̀mí ò tí ì bọ́ tán. Àbí bẹ́ẹ̀ kọ́, ká mú àáké àbí àdá lẹ́ẹ̀kan náà, ká bẹ̀rẹ̀ sí ní máa gé ẹsẹ̀ rẹ̀ àbí apá rẹ̀. Ìrora ẹran ni ò tí ì dòkú tán, ẹ̀mí náà ò tí ì bọ́ tán. Gbogbo àwọn ìrora ni tá a fẹ́ fún ẹran ni a kórìíra ẹ̀ nínú Islam, tá a gbọ́dọ̀ ṣọ́ra fún, tá a gbọ́dọ̀ kó wáyé níbi tá a ti fẹ́ pa ẹran, nítorí pé kí ni a fi ń ṣe ìjọsìn. Ànábì sallallahu alaihi wasallam sì ní inna Allaha kataba al-ihsan fi kulli shay. Gbogbo nǹkan ni Ọlọ́run fẹ́ pé ká ṣe dáadáa sí. Ẹ má gbàgbé, Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ àmọ̀ pé èèyàn tilẹ̀kùn mọ́ olóńgbò, kò fún lóúnjẹ, olóńgbò náà rí ìrora kú, ó ta rẹ̀ fi dẹni iná. Èèyàn sì wọnú kànga, ó lọ bu omi fún ajá tó rí pé òǹgbẹ ń gbẹ ajá yìí, ó sì ta rẹ̀ dẹni àlùjánnà, ó ta rẹ̀ ó rà foríjì Ọlọ́run. Kọ́lọ́run ṣe àwa náà lẹ́ni tí á pọ̀ níbi ìmọ̀ ṣe dáadáa sí gbogbo ohun tí ń jẹ́ ọ̀dà Ọlọ́run. Náà a sì ní láàrin ìṣẹ́jú 2 láti padà bá yín nísìn.
الله أكبر،
Náà, ẹ̀yin ọmọ ẹ̀yà nínú Islam, ìdàn tí a bá ní ká kó gbogbo ọ̀rọ̀ tí a sọ bọ̀ látàárọ̀, àwọn àléébù tí ń bẹ níbi ẹran pípa, àwọn àléébù tó jẹ́ àléébù ńláńlá tí ò gbọdọ̀ wáyé, tó bá wáyé lára ẹran ni, iṣẹ́ tá a bá ṣe Ọlọ́run nígbà mẹ́rin làwọn àti gbogbo àwọn èyí tó pọ̀ wọlé wọn. Òun náà ni kí ẹran kó jẹ́ ẹran tí ń ṣàárẹ̀ léyìí tó fojú hàn, ẹran tí ó jẹ́ arọ tàrí kó fojú hàn pé arọ lẹ́ran yìí, ẹran tí ojú ẹ̀ dà tó fojú hàn dáadáa, àti ẹran tí àìpé rí ń bájà tí ń ṣe wọ́nranwọ̀nran. Àwọn àfáà fi kún pé bẹ́ẹ̀ ni ká rí ẹran tó ṣe wípé ó fọ́ lójú lápèjúwe, irú ẹran ni a gbọ́dọ̀ fi paléyá. Bẹ́ẹ̀ náà lẹran tí wọ́n ti gé apá fún àbí wọ́n gé ẹsẹ̀ fún, a gbọ́dọ̀ fi paléyá. Àwọn àléébù míì tó jẹ́ àléébù tó ṣe wípé tá a bá rí, ó paléyá o, ṣùgbọ́n àbùjẹkù ńlá ni. Inú rẹ̀ náà ni kó gé létí ráúráú àbí kí apá kan nu etí náà kó gé, àbí bẹ́ẹ̀ kọ́ kó gé níwo àbí kí apá kan nu rẹ̀ kó gé. Gbogbo àwọn eléyìí, àwọn àléébù kan ní tí kò ní dáa tó ní pé kó máa bẹ lára ẹran tá a fẹ́ pa, ṣùgbọ́n tí bá ń bẹ lára ẹ̀, ládàá náà ò ní kún tó, àmọ́ àpàlẹ́yà. Àwọn èyí tó wá ṣe wípé tó bá tẹ̀ wà lára ẹ̀ kò dí ládàá kù, kò sì sọ́gbà àpàlẹ́yà, ṣùgbọ́n ọlá náà ò tó ọlá tí ń bẹ fún iṣẹ́ náà. Ó fi hàn pé nǹkan kan dí lára ẹran. Òun ni kó má ní eyín lápèjúwe, àbí kó gé ní èrò lápèjúwe, àbí kó gé nímú lápèjúwe. Gbogbo àwọn eléyìí ó jẹ́ nǹkan kan tí a gbọ́dọ̀ ṣọ́. Fi wá kún pé ká ṣe dáadáa sí ẹran tá a fẹ́ pa. Nínú dáadáa náà, òun ni ká yé fi ẹran fi kan o, ká yé fi àwọn ẹran wa fi kanra wọn, à ń fìyà jẹ wọn ni. Nínú dáadáa náà, òun ni ká jẹ́ kí ọ̀bẹ àbí idà tá a fẹ́ fi pa ẹran kó mú dáadáa. Lọ́wọ́ kan tá a bá gbé, yóò sì gé lẹ́ẹ̀kan náà. Nínú dáadáa náà, òun ni ká rí pé tá a bá pa ẹran yìí bùṣe, ká ṣe sùúrù fún kó jàǹpátá títí kó tutù fún rẹ̀, ká tó máa ṣe ohunkóhun. Ká má pa á, ká wá dè é mọ́lẹ̀ pé kó má lè mira, yóò rí ìrora kú, ká má ṣe bẹ́ẹ̀. Ká sì má pa á lójú ẹsẹ̀ tí kò tíì tutù, ká bẹ̀rẹ̀ sí máa bó awọ lára ẹ̀, àbí ká bẹ̀rẹ̀ sí máa ṣá, àbí ká kan lọ́rùn lẹ́ẹ̀kan náà, ká fi yọrùn kó. Gbogbo àwọn eléyìí ò dáa. Kẹ́ran yẹn tutù ráúráú kó tó di pé àwa la fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, kó dákun, kó jẹ́ kí a máa bẹ lórí ọ̀nà títí a fi lo ayé wa tán. Gbogbo ohun tá a bá ń kọ́ lẹ́kọ̀ọ́ lórí gbogbo àwọn ohun tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, káwa máa bẹnu àwọn ẹni tí ó máa ṣàpáǹtètè àti lo gbogbo ohun tí agbára wa ká. Tó bá rẹ̀ wá, kárí bá lè kọjá bí látọ̀ wá dúró, nítorí bọ́lọ́run bá ní fattaqullaha mastata'tum, bágbára yín bá ṣe mọ ní kẹ́ fi páyà ọ̀rọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ihun tá a bá ṣe léèwọ̀ fún yín, gbogbo ẹ̀ lẹ kápá àti filẹ̀, ẹ fi gbogbo ẹ̀ lẹ̀. Ihun tá a bá ṣe lẹ́tọ̀ọ́ fún yín, ẹ ṣe bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe é mà. Ọlọ́run ní wa man yu'azzim sha'a'ira Allah, àti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lákọ̀ọ́kọ́. Ẹni tó bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn tóbi, tó kàǹkà ẹ̀, tó mọ̀ ní nǹkan, fa innaha min taqwal qulub. Ó fi hàn wípé ìpayà Ọlọ́run bẹ̀lẹ̀ mí ẹ̀, ọkàn ẹ̀ ń páyà Ọlọ́run, yóò sì jèrè ẹ̀. Kọ́lọ́run ṣe wà lẹ́ni tí ó jèrè o, ọlá ìlú pé méjì Ọlọ́run. Kò ní jù báyìí lọ fún wa ní ọjọ́ tòní. Ọlọ́run ó jẹ́ kí ọdún kó yàgò fẹ́ni kọ̀ọ̀kan wa o.
A ṣe ọ̀pọ̀ ọdún láyé, àní fi ìbànújẹ́ ṣọdún, àní fi gbèsè fi ṣọdún. Ọlá ìpè méje Ọlọ́run. Gbogbo létí ìbànújẹ́ wà, Ọlọ́run bá wa ká kó. Gbogbo ẹni tí ń sunkún, Ọlọ́run bá wa pa wọ́n lẹ́rìn ayọ̀. Gbogbo ẹni tí ń bẹ nínú àárẹ̀, Ọlọ́run bá wa gbé wọn dìde. Gbogbo ẹni tí gbèsè ń bẹ Ọlọ́run ẹ̀, Ọlọ́run dákun bá wa san fún wa. Ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله